A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìkọlù sí Game House ní Zuba, ẹ̀yìn odi agbègbè ilé ìjọba ìlú Àbújá, níbi tí wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú afurasí 311 fún oríṣiríṣi ẹ̀sùn bíi ìwà ìjínigbé, òwò egbòogi olóró àti àwọn ìwà ìrúfin mìíràn. Bí wọ́n ti kó àwọn afurasí yìí lọ ní Kọmíṣánná Ọlọ́pàá Agbègbè Àbújá Ben Igwe sọ wípé lára àwọn afurasí ọ̀hún la ti rí ọkùnrin 297 pẹ̀lú obìnrin 14. Kọmíṣánná ṣàlàyé wípé ọlọ́pàá gba ìtanilólobó láti ọ̀dọ̀ ará agbègbè kan tí ó fura wípé ìwà láabi ń lọ ní Games House. Ó ní ilé yìí jẹ́ ibi ìpàdé àti ìsinmi fún àwọn ajínigbé tí wọ́n ń da àdúgbò láàmú àti agbègbè bíi ìpínlẹ̀ Niger, Nasarawa, Kogi àti Kaduna. Lẹ́yìn ìkọlù ni wọ́n rí àwọn ohun ìjà olóró bíi ìbọn, oògùn ìbílẹ̀, egbòogi olóró lóríṣiríṣi, àdá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alùpùpù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọmíṣánná wá fi kún un wípé lẹ́yìn ìwádìí, gbogbo àwọn afurasí yìí yóò fi ojú ba ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àjọ tó ń jà fún ẹ̀tọ́ ará ìlú Socio-Economic Rights and Accountability Project (SERAP) ti pe ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio, agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas àti ilé ìgbìmọ̀ fúnra rẹ̀ sí iwájú ilé-ẹjọ́ gíga ìlú Àbújá lórí ìdí tí wọ́n ṣe kọ̀ láti ṣàlàyé lẹ́kùn-únrẹ́rẹ́ ₦344.85 billion owó ìṣúná fún ilé ìgbìmọ̀ àti ìdí fún ìṣúná rẹpẹtẹ, lára rẹ̀ ní bílíọ̀nù 6 náírà fún owó ìgbọ́kọ̀sí méjì (two car parks). Nínú ẹ̀sùn tí àjọ SERAP pè ni wọ́n ti ń béèrè fún àṣẹ láti mú kí wọ́n kànńpá fún Akpabio àti Abbas kí wọ́n ṣàlàyé lẹ́kùn-únrẹ́rẹ́ gbogbo ohun tí wọ́n kó jọ sí àpò ìṣúná fún ọdún 2024. Wọ́n ní bí wọ́n bá ṣe èyí yóò fún ọmọ orílẹ̀-èdè ní àǹfààní àti bójú tó níná owó yìí kí ó má baà bọ́ sí igbá túúlu. Ṣùgbọ́n ilé-ẹjọ́ kò tíì fi ọjọ́ sí àkókò ìgbẹ́jọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àjọ olùṣèwádìí Nigerian Safety Investigation Bureau (NSIB) ti sọ wípé àwọn yóò ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú National Transportation Safety Board (NTSB) láti tètè ṣe ìwádìí lórí ìjàm̀bá ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó fa ikú Dókítà Herbert Wigwe àti àwọn márùn-ún mìíràn. Adarí ìròyìn fún ará ìlú Ìyáàfin Bímbọ́ Ọládèjì ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde òní. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé Wigwe tí í ṣe adarí àgbáríjọ olùdásílẹ̀ Ilé-ìfowópamọ́ Access, ìyàwóo rẹ̀, ọmọkùnrin rẹ̀ pẹ̀lú àwọn mìíràn ni wọ́n jọ wà nínú ìrìnàjò ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó ní ìjàm̀bá ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹsàn-án oṣù kejì ní déédé aago 8 kọjá ìṣẹ́jú 10 alẹ́ ní ìlú California. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ọ̀kan lára àwọn adarí National Transportation Safety Board, Michael Graham ti sọ wípé ọkọ̀ tí wọ́n yá lò (chartered flight) láti Orbit Flight gbéra kúrò ní Palm Springs, California ní déédé aago mẹ́sàn-án kù ìṣẹ́jú 15. Ó ní àwọn aláṣẹ United States fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn tí ó wà nínú ọkọ̀ ni wọ́n pàdánù ẹ̀míi wọn, lára wọn la ti rí awakọ̀ àti ẹnìkejìi rẹ̀ pẹ̀lú èrò inú ọkọ̀ tí wọ́n jẹ́ Dókítà Herbert Wigwe, ìyàwóo rẹ̀, ọmọ rẹ̀ àti alága àná fún Nigerian Exchange Group Plc. Èyí ló mú Adarí Gbogboògbò fún àjọ NSIB Captain Alex Badeh gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìlànà òfin láti lọ ibi ìṣẹ̀lẹ̀, ṣe àyẹ̀wòo rẹ̀ fínnífínní kí wọ́n lè rí ìròyìn jábọ̀ fún ará ìlú lórí àbájáde ìwádìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Sínátọ̀ tó ń ṣaṣojú Àríwá Edo Adams Oshiomhole ti sọ wípé ìyà tí ó ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wáyé látara àìbìkítà ààrẹ àná Muhammadu Buhari tí ó ṣe àpèjúwe rẹ̀ ní "reckless policies".
Ó ṣe ìrántí bí ó ṣe gbé ìgbésẹ̀ tako àwọn òfin tí wọ́n ṣe lòdì sí ará ìlú tó ń jẹ ìrora lọ́wọ́. Oshiomhole sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels tí ó wáyé lánàá. Ó ní ìpadàbọ̀ òfin Buhari ni ó yọrí sí ìyà tí ó ń jẹ ará ìlú báyìí. Ó ní òun yẹra kúrò nínú àwọn òfin ọ̀hún nígbà tí òun ríi wípé èyí kò lè ṣe àǹfààní fún ará ìlú, inú òun sì dùn wípé kìí ṣe òun nìkan ni òun ṣe èyí. Gómìnà àná fún ìpínlẹ̀ Edo ní ó ní àwọn gómìnà kan tí wọ́n kàn sí ilé ẹjọ́ lórí ìgbésẹ̀ yìí ràbàràbà ọjọ́ pípẹ́ ìgbésẹ̀ ọ̀hún ni ó wá di ìṣòro fún orílẹ̀-èdè báyìí. Gómìnà àná fi kún un wípé wọn kò gbọdọ̀ lọ́ ẹ̀sùn yìí mọ́ Ààrẹ Bọ́lá Tinubu lẹ́sẹ̀. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé lábẹ́ ẹgbẹ́ òṣèlú kan náà ni gbogbo wọn wà, síbẹ̀ Tinubu kìí ṣe mínísítà tàbí olùbádámọ̀ràn ní ìgbà náà, bẹ́ẹ̀ ni kò gba iṣẹ́ àkànṣe kankan lábẹ́ ìṣèjọba Ààrẹ Buhari. Fún ìdí èyí, kí wọ́n má da ẹ̀bi àṣìṣe wọn ru Tinubu. Bákan náà ni gómìnà àná fún Ilé-Ìfowópamọ́ Àgbà CBN Lamido Sanusi náà sọ wípé ìjọba Tinubu kò yẹ ní ẹni tí wọ́n ń da ẹ̀bi ìpèníjà tí orílẹ̀-èdè ń kojú rù. Ó ní orílẹ̀-èdè ń kojú ètò ọrọ̀-ajé tó dẹnukọlẹ̀ látàrí báṣubàṣu tí ìjọba àná ṣe ìjọba fún ọdún 8. Ó ní fún ọdún 8 ni orílẹ̀-èdè fi ń gbé ìgbé ayé irọ́ (fake life) pẹ̀lú gbèsè gọbọi láti ilẹ̀ òkèèrè àti láàárín orílẹ̀-èdè. CBN jẹ gbèsè 30 tírílíọ̀nù náírà tí ó mú kí owó sísan rẹ̀ ré kọjá ní ìlọ́po méjì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ Ẹgbẹ́ Omi Inú Ọ̀rá àti Oníke Association of Table Water Producers (ATWAP) ti sọ wípé àwọn yóò dá iṣẹ́ dúró ti iléeṣẹ́ pa ní gbogbo iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè omi mímu ní ìpínlẹ̀ Enugu látàrí ọ̀wọ́ngógó ohun èlò tí wọ́n fi ń pèsè omi. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde àná láti ọ̀dọ̀ alága ATWAP ẹ̀ka ìpínlẹ̀ Enugu, Tony Edike, àti akọ̀wé ẹgbẹ́ ìpínlẹ̀, Sir Clement Nwamadi. Wọ́n ṣe ìkéde yìí lẹ́yìn ìpàdé pàjáwìrì tí ó wáyé ní ọjọ́ 8 oṣù kejì ọdún 2024 lórí ìpèníjà tí àwọn ọmọ ẹgbẹ́ ń kojú. Wọ́n ní bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé ọjọ́ 12 oṣù kejì títí di Ọjọ́bọ̀ ọjọ́ 15 oṣù kejì, gbogbo iléeṣẹ́ tó ń pèsè omi inú ike, omi inú ọ̀rá jákèjádò ìpínlẹ̀ Enugu ni wọ́n gbọdọ̀ dáṣẹ́ dúró. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé ìgbésẹ̀ yìí yóò fún wọn ní ààyè láti wá ojútùú sí ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà tí ọmọ ẹgbẹ́ ń kojú. Wọ́n ní lẹ́yìn ìpàdé pàjáwìrì níbi tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò ìṣòro pàápàá jùlọ bí owó ohun èlò ṣe lọ sókè ní ìlọ́po méjì ni ó mú wọn fẹnukò lórí ìgbésẹ̀ yìí. Bákan náà ni wọ́n tún mẹ́nu ba iye owó tí ìjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀ ń gbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dúró de ìdíje ẹlẹ́ẹ̀kẹrin fún Africa Cup of Nations lẹ́yìn tí wọ́n pàdánù 2-0 sọ́wọ́ Ivory Coast nínú ìdíje àṣekágbá tọdún yìí. Lẹ́yìn ìpele ìlàjì àkọ́kọ́ (first half) ni ó jọ bí ẹni wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles yóò gba ife lẹ́yìn góòlù William Troost-Ekong bí captain ṣe fò sókè láti fi orí gbá bọ́ọ̀lù wọnú àwọ̀n láti ẹ̀gbẹ́ (corner kick). Ṣùgbọ́n nínú ìlàjì kejì (second half) ni Franck Kessie àti Sebastien Haller ti mú kí Elephants of Côte d'Ivoire gbégbá orókè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.